Àwọn ọ̀bàyéjẹ́ ti jẹ́ Nàìjíríà run, Tinubu nílò àkókò tó pọ̀ díẹ̀ láti tún un ṣe, Olúwòó ló sọ bẹ́ẹ̀. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé dípò kí wọ́n máa di gbogbo ẹ̀bi ru ìjọba àpapọ̀, ṣe ni kí wọ́n bẹ̀rẹ̀ sí í béèrè ìbéèrè lọ́wọ́ àwọn gómìnà àtàwọn alága ìjọba ìbílẹ̀ wọn. Ọba Àkànbí sọ pé àwọn adarí ní ìpínlẹ̀ àti níjọba ìbílẹ̀ gbọ́dọ̀ lè ṣàlàyé bí wọ́n ṣe ń ná òbítíbitì owó tó ń wọlé sápò wọn látọ̀dọ̀ ìjọba àpapọ̀ lójoojúmọ́. Nínú ọ̀rọ̀ ọdún tuntun tí Olúwo fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim ló ti sọ pé ọ̀rọ̀ ìdàgbàsókè Nàìjíríà kọjá èyí tí ìjọba nìkan lè dá ṣe, gbogbo aráàlú ni wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀. Ó ní ọ̀rọ̀ Nàìjíríà dàbí odidi ilé tí àwọn alọ́kólóhunkígbe wọ̀, tí wọ́n fọ́ ilẹ̀kùn, tí wọ́n fọ́ wíńdò, tí wọ́n kó gbogbo nǹkan tó wà níbí lọ títí dórí òrùlé. Ọba Àkànbí ní yóò ṣòro láti mú àtúnṣe bá irú ilé bẹ́ẹ̀ láàrin oṣù díẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rí, nítorí onírúurú àwọn ọ̀bàyéjẹ́ ni wọ́n ti jẹ́ run. Ìjọba Tinubu nílò àkókò tó pọ̀ díẹ̀ láti tún nǹkan ṣe. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ní ṣísẹ̀ntẹ̀lé ní ìjọba ààrẹ Bọ́lá Tinubu yóò mú àyípadà rere tó ṣèlérí bá orílẹ̀-èdè yìí, léyìí tó sì ti ń farahàn nínú àwọn onírúurú ẹ̀ka lẹ́nu àsìkò tó ti dórí àlééfà. Olúwo ké sí àwọn lámìítọ́ ìlú, àwọn olóṣèlú àtàwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìdàgbàsókè Nàìjíríà láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Tinubu fún ìrètí ọ̀tun tó ṣèlérí. Ó ní ìgbà díẹ̀ ló kù tí gbogbo ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà yóò dohun ìgbàgbé, tí orílẹ̀-èdè yìí yóò sì dìde sínú ògo. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.